Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in heaven.
Ògo ni fún ọba wa.
All glory to our King, the God that is caring for us, the God that is leading us with His word.
Ọlọ́run tó ń tọ́jú wa. Ọlọ́run tó ń fi ọ̀rọ̀ rẹ̀ ṣamọ̀nà wa. A dúpẹ́ o.
We thank you.
Kò síbòmíì ta lè gbọ́ ọ̀rọ̀ ìyè bí ò ṣe ọ̀dọ̀ rẹ nìkan.
There is nowhere we can hear the word of life except through you.
Ọ̀rọ̀ rẹ ìtùnú ni.
Your word is comfort.
Ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ wa.
Your word is the lamp to our feet.
Òun náà ni òjá ṣìwàwù.
It's the one that did not allow us to misbehave.
Òun náà ló jẹ́ ká máa ṣe bí o ti fẹ́.
And that is why we are doing your will.
Lálẹ́ yẹn tún ránṣẹ́ ọ̀rọ̀ yìí sí wa.
Tonight, send your word to us.
Gbogbo ẹni tí ò tí mọ̀ ọ́, fi ọ̀rọ̀ àṣálẹ́ yìí fà wọ́n sí ọ̀dọ̀ ara rẹ.
Everyone that have not known you, use this tonight's message to draw them to yourself.
Gbogbo àwọn tó ń ṣiyèméjì pé ṣọlọ́run wà, ṣọlọ́run lágbára, Ọlọ́run fi ọ̀rọ̀ yìí bá wọn sọ̀rọ̀ lónìí kí wọ́n lè sinmi lé ọ.
Those that are still doubting that are you existing or is God mighty? Lord, use this tonight's message to speak to them so that they can trust in you.
Àmín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́, kò mà ní tán lọ́wọ́ yín o.
Amen. Those of you supporting us, it will not finish for you.
Ọlọ́run ọ̀gá àgbà máa bá mi bùkún fún yín.
The Lord of us will bless you.
Mi ò mọ̀ yín, ṣùgbọ́n ọmọ Ọlọ́run tẹ́ ẹ ṣe fún ó mọ̀ yín, yóò san fún yín.
I don't know you, but God that you are doing it for know you, and He will pay you abundantly.
Àmín. Nàìjíríà kó wà lálàáfíà, Ògùn State kó tòrò, ilé kọ̀ọ̀kan náà kó tòrò.
Amen. Nigeria be at peace. Ogun State settled, and each home should have peace.
Àmín.
Amen.
Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa part 5, Psalm 125 verse 1.
Those that trusted in the Lord, part 5. Psalm 125, verse 1.
Verse 1.
Àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí bí kò ṣe pé ó dúró láéláé.
They that trust in the Lord shall be as Mount Zion, which cannot be removed, but abideth forever.
Ó gbọ́ ọ̀rọ̀ Yorùbá kan wípé ẹnikẹ́ni tó bá mi kùkùté ara ẹ̀ ló mì.
Whosoever that shake a beheaded tree, he shakes himself.
Òní ní ọjọ́ 12 oṣù kẹjọ 2026.
Today is the 12th day in the month of August 2026.
Ìpàdé wa ní ìlú Igbóọrà ní Resurrection Bible Church, ìsàlẹ̀ ọjà ọba, ó máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Sunday 16 sí 23.
Our program at Igbora at Resurrection Bible Church, Isale Oja Oba, we commence on Sunday 16 to 23rd.
Olùgbàlejò náà ni Pastor Solomon Ọdẹ́wálé.
And the host is Pastor Solomon Odewale.
Bákan náà ọjọ́ Sátidé yìí ní orí òkè wa ní Sọ́mi Adébáyọ̀ ní aago 8 ní àárọ̀.
And this coming Saturday is our prayer at our campground, Sawmill Adebayo, 8 a.m. in the morning.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
Peace of God will dwell with you.
Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa part 5.
Those that trusted in the Lord, part 5.
Ẹ̀mí mọ́ rán mi sí ọ
Holy Spirit sent me to you
kí ẹ̀mí inú rẹ lè dàgbà,
so that your inner man can grow.
kó lè dàgbà sí i ní ti Olúwa, àti láti ru ẹ̀mí inú rẹ sókè sí i,
So that your inner man can grow. As for the Lord, and in order to inspire you more,
kí ìgbẹ́kẹ̀lé rẹ nínú Olúwa kó má ṣe mì, àti kí ìgbẹ́kẹ̀lé rẹ nínú Olúwa kó má ṣe yẹ̀, nítorí Ọlọ́run olóòótọ́ tí o gbẹ́kẹ̀lé
so that your trust in the Lord should not be shaken, and for your trust in the Lord, for it not to fail. Because the faithful God that you rely on, He can never betray you.
kò lè dà ọ́, kò lè kọ̀ ẹ́ sílẹ̀, kò lè dojú tì ọ́.
He can never neglect you. He can never make you to be put to shame.
Ó dájú.
It is very certain.
Bíbélì wípé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò dà bí òkè Síónì tá kò lè ṣí nídìí.
The Bible says, those that trusted in the Lord, they will be like my Zion that can never be uprooted.
Ìwé orin Dáfídì 16 verse 8 náà wá wípé 16 verse 8, ó ní èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, nítorí ó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi nípò.
And Psalm 16 verse 18. He said, I have set the Lord before me always. He is at my right side. I shall not be moved.
Mo gbàdúrà fún ọ, ayé ò ní ṣí ọ nípò.
I pray for you. The evil ones will not move, uproot you.
Nílé ọkọ, nílé ọkọ, níbi iṣẹ́ rẹ, wọn ò ní ṣí ọ nípò.
In your marriage, in your place of work, you will not be moved.
Wọn wà nílé ẹ̀kọ́ láyé yìí.
Amen. They will not send you away from this life.
Ọlọ́run gágo yóò gbé ọ̀rọ̀ ṣàgbẹ́kẹ̀lé.
Amen. The Lord of hosts will uphold you. Just trust in the Lord.
Wọ́n bá Sẹ́nákérúbù kò lè ṣí ọba Hísíkáyà nípò
King Sennacherib, he couldn't move King Hezekiah because he trusted in the Lord.
nítorí ó gbẹ́kẹ̀lé Olúwa. Nígbà tí ọba Áhábù wà ní ìhà ti Ọlọ́run, tí ọba Áhábù nígbẹ́kẹ̀lé nínú Ọlọ́run Ísírẹ́lì,
When King Ahab was on God's side, that King Ahab trusted in the God of Israel.
ọba Bẹ́hádádì pẹ̀lú àwọn ọba 22 kò lè ṣí nípò tó ló gbẹ́kẹ̀lé Olúwa.
King Benhadad and other 22 other kings could not move him because he trusted in the Lord.
Nígbà náà ó gbé Olúwa sí iwájú rẹ̀.
Then he has set the Lord before him.
Bákan náà ogun Ethiopia kò lè ṣí ọba Asa nípò,
Also, the battle of Ethiopia could not move King Asa
King Asa, nítorí ó nígbẹ́kẹ̀lé nínú Ọlọ́run olóòótọ́.
because he has his trust in the faithful God.
Ìgbógun tì tí Gòláyátì alágbára kò lè, ìgbógun tì Gòláyátì alágbára
The weight of the mighty man Goliath couldn't overcome David
kò lè borí Dáfídì nítorí ìgbẹ́kẹ̀lé rẹ̀ nínú Ọlọ́run alágbára.
because the trust of David in the living God.
Wọ́n wo ló ń gbọ́ ohùn mi?
How many of you hearing my voice?
Ní ìgbẹ́kẹ̀lé rẹ̀ nínú Ọlọ́run nìkan ṣoṣo,
Have your trust in God alone.
ó tó fún ọ.
He is enough for you.
Hear a word for the wise.
Gbọ́ ọ̀rọ̀ fún ọlọ́gbọ́n.
Ìwé mímọ́ ìwé Òwe 3 ẹsẹ̀ 5.
The scripture, Proverbs chapter 3 verse 5.
Ìwé Òwe 3 verse 5.
Proverbs chapter 3 verse 5.
Fi tọkàntọkàn gbẹ́kẹ̀lé Olúwa, má sì tẹ̀lé ìmọ̀ ara rẹ.
Amen.
Lean on, trust in, and be confident in the Lord with all your heart and mind, and do not rely on your own insight or understanding.
Yes. Wow. Your heart and mind. My God, understand. Hallelujah.
Hallelujah.
Ẹsẹ̀ wúrà yẹn wípé fi tọkàntọkàn gbẹ́kẹ̀rẹ́ lé Olúwa.
The scripture says you should rely on God totally.
Má sì tẹ̀lé ìmọ̀ ara rẹ.
Don't follow your own understanding.
Má tẹ̀lé ìmọ̀ ẹran ara.
Don't follow the insight of the flesh.
Má tẹ̀lé ìmọ̀ ènìyàn tó máa ṣì ọ́ darí lọ sí ọ̀dọ̀ oníṣègùn.
Don't follow the insight of a man. They will mislead you. They will lead you to the herbalist.
Má tẹ̀lé ìmọ̀ ènìyàn tó máa ṣì ọ́ darí lọ sí ọ̀dọ̀ oníṣègùn
Don't follow the leading of a man that will lead you to the herbalist or into the kingdom of darkness.
tàbí inú ẹgbẹ́ òkùnkùn. Ṣùgbọ́n fi gbogbo ọkàn rẹ, fi gbogbo tọkàntọkàn rẹ gbẹ́kẹ̀lé Olúwa.
But trust in your God with all your heart.
Gbọ́ Pétérù kejì orí kẹta ẹsẹ̀ 17.
Listen to 2 Peter chapter 3. 2 Peter chapter 3 verse 17.
Bẹ́ẹ̀ni, Pétérù kejì orí kẹta ẹsẹ̀ 17. Nítorí náà.
Nítorí náà, ẹ̀yin olùfẹ́,
Yes. Ìwọ tó gbẹ́kẹ̀lé Olúwa, gbọ́ ohun tó Olúwa ní kí n sọ fún ẹ o.
You that you trusted in the Lord, listen to what the Lord asked me to tell you.
bí ẹ̀yin ti mọ nǹkan wọ̀nyí tẹ́lẹ̀, ẹ máa kíyèsára kí a má bàa fi ìṣìnà àwọn ènìyàn búburú fà yín lọ, kí ẹ sì ṣubú kúrò ní ìdúróṣinṣin yín.
Pé ó yẹ kó gbẹ́kẹ̀lé. Yes. Káyì fàyín lọ. Ó ní ṣubú lórúkọ Jésù.
Ye therefore, beloved, seeing ye know these things before, beware, lest ye also be led away with the error of the wicked, fall from your own steadfastness.
Hey! Hey! Lórúkọ Jésù, àwọn tí wọ́n ti bàjẹ́ wọn ní bá tiẹ̀ jẹ́.
Amen. In Jesus' name, those that their life has spoiled will not spoil your own.
Àwọn tó ti ṣubú kò ní ìlànà ìgbàgbọ́ wọn ò ní tì ọ́ ṣubú lórúkọ Jésù.
Amen. The backslided one will not make you backslide.
Àmín.
Amen.
Wọ́n fàlà sí ẹsẹ̀ wúrà yẹn, Pétérù kejì orí kẹta ẹsẹ̀ 17.
Underline the scriptures, 2 Peter chapter 3 verse 17.
Torí àwọn Yorùbá máa wí pé ẹni tí tiẹ̀ ti bàjẹ́ kò ní kuná mọ́ tiwa.
Amen. The Yoruba will say, those that their life has spoiled will not destroy our own life.
Jáwo wo ìwé mímọ́ tó sọ pé nínú ìwé Òwe 28 verse 26.
The scripture says the book of Proverbs chapter 28 verse 26.
28 verse 26.
Ẹni tí ó gbẹ́kẹ̀lé àyà ara rẹ̀ aṣiwèrè ni, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń fi ọgbọ́n rìn, òun ni a ó gbà là.
Ẹni tó gbẹ́kẹ̀lé àyà ara rẹ̀ aṣiwèrè ni.
He that trusted in his own heart is a fool, but who walketh wisely, he shall be delivered.
Wá ìròyìn Yorùbá.
The Yoruba good news.
Òmùgọ̀ ni ẹni tí ó gbẹ́kẹ̀lé ara rẹ̀.
Tó bá òmùgọ̀ lẹ́ni tó gbẹ́kẹ̀lé ara rẹ̀.
Foolish is he that trusted in his own insight.
Ẹni tó fira ẹ̀ sípò Ọlọ́run.
He that placed himself in position of God is a fool.
Òmùgọ̀ ni. Ẹni tó gbẹ́kẹ̀lé òrìṣà, tó gbẹ́kẹ̀lé ewé àtegbò, tó gbẹ́kẹ̀lé ògùn, òmùgọ̀ ni.
Whosoever that trusts in charm, idols, or gods, they are fool.
Ó yẹ bá mi kà sí ma ẹni tí ń fi gbọ́rìn yóò là.
Ẹni tí ń fi ọgbọ́n rìn yóò là.
He that walketh with wisdom will be saved.
Jésù ní ọgbọ́n náà.
And Jesus is the wisdom.
Tó bá bá Jésù rìn wá là.
If you walk with Jesus, you'll be saved.
Àwọn tó gbẹ́kẹ̀lé wa dàbí òkè Síónì tá kò lè ṣí níbi kò tó dúró láéláé.
Those that trusted in the Lord are like Mount Zion that can never be moved, but stand forever.
Ọ̀kan nínú àwọn ọba ilẹ̀ Ísírẹ́lì tó gbẹ́kẹ̀lé Olúwa ni ọba Hẹsikáyà jẹ́.
One of the king of Israel that trusted in the Lord is King Hezekiah.
Ẹni tó fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀ nígbà tí ogun Asiria dìde sí i.
The one who trusted in the Lord when the battle of Assyria arise against him, from King Sennacherib.
Láti ọ̀dọ̀ ọba Senakérúbù. Ọba Senakérúbù yìí jẹ́ ọba ẹ̀rù.
This King Sennacherib is a fearful king
Tí ẹ̀rù rẹ̀ máa ń bani,
that he always scared people.
tó burú, tí ó ti borí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè.
He was so wicked. He has really conquered many cities.
Èyí ló mú tó fi lọ bá Hẹsikáyà jà.
That was why he went to fight Hezekiah.
Ọba Senakérúbù ó rán Rabṣake ìránṣẹ́ rẹ̀ sí ọba Hẹsikáyà
King Sennacherib sent his servant to King Hezekiah in order to a terrifying words.
láti sọ̀rọ̀ ẹ̀rù, ọ̀rọ̀ ìpayà, ọ̀rọ̀ ojó àti dúkokò wípé òun ó kó ìlú rẹ̀, òun ó sì parun, yóò sì kó gbogbo ìlú ní ìgbèkùn.
He sent a terrifying words, a scary words, and a frightening words that he is going to encamp the city and is going to destroy. And he is going to encamp all the people in the city.
Wò ó, tí o bá kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, àwọn ọ̀tá rẹ̀ wọ́n máa mọ̀.
See, if you forsake sin, your enemies will know.
Tí o bá kọ Ọlọ́run sílẹ̀ tàbí tí o kò lọ ilé ìjọsìn, wò ó, ọ̀tá rẹ̀ máa mọ̀.
If you forsake God, or you did not go to church, your enemies will know.
Nítorí nígbà náà ni yóò tọ̀ ẹ́ wá láti jèrè rẹ.
Because that is when they will now come to you in order to win your soul.
Ní àkókò ní orúkọ Jésù, ọ̀tá kò ní jèrè rẹ.
Amen. In Jesus' name, your enemies will not overcome you.
Ní ti ọba Hẹsikáyà, ọ̀tá mọ̀ wípé ó ti wó pẹpẹ òrìṣà lulẹ̀
As for King Hezekiah, Enemy knew that he has already pulled down the altars of idols
àtàwọn ohun òkùnkùn tí àwọn bàbá rẹ̀ ń sìn.
and the dark and things of darkness that his fathers were worshipping.
Ó sì fún gbogbo Júdà pé kí wọ́n máa sin Ọlọ́run nìkan.
And he told all Judah that they should be serving only the living God.
Nínú ìwé àwọn ọba kejì 18:3 and 4.
In the book of 2 Kings 18:3 and 4.
Àwọn ọba kejì orí 18:3 and 4.
2 Kings 18:3 and 4.
Ohun tó ṣe ère tó wú kalẹ̀, Bíbélì wípé yes.
The altars that he pulled down,
Ó ní ó sì ṣe èyí tí ó tọ́ ní ojú Olúwa.
he did the right things in the sight of the Lord,
Gẹ́gẹ́ bí gbogbo èyí tí David bàbá rẹ̀ ti ṣe.
according to all that his father David had done.
Can you read verse 4?
Verse 4.
Òun mú ibi gíga.
Òun mú ibi gíga wọn nì kúrò, ó sì fọ́ àwọn ère, ó sì wọ́ àwọn ère òrìṣà lulẹ̀, ó sì fọ́ ejò idẹ náà túútúú tí Mósè ti ṣe, nítorí títí di ọjọ́ wọn nì àwọn ọmọ Ísírẹ́lì ń sun tùràrí sí i, a sì pè é ní Nehuṣtani.
He removed the high places and broke the sacred pillars, cut down the wooden images, and broke in pieces of bronze serpents that Moses had made. For until those days, the children of Israel burnt incense to it and called it Nehushtan.
Lẹ́yìn tí ọba Hesekiah ti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀,
After King Hezekiah forsaking sin, then the battle arose against him.
nígbà náà lógun dìde. Síbẹ̀ ọba Hesekiah kò jẹ́ kí ìgbẹ́kẹ̀lé rẹ̀ nínú Ọlọ́run kó yẹ̀.
And still, King Hezekiah never allowed the trust he had in God fail.
Wò ó, tí ogun ọ̀rẹ́ bá dìde nítorí ó kọ ẹ̀ṣẹ̀ àgbèrè sílẹ̀ àbí ọtí sílẹ̀.
If the battle of friend arose against you, because you forsake drinking or fornication, if generational battle arose against you, because you forsake the generational idols and you accept Jesus, see, the battle is no more yours.
Tí ogun ìdílé bá dìde nítorí ó kọ òrìṣà ìdílé sílẹ̀. Tí o bá gba Jésù, wò ó, ogun náà kì í ṣe tìrẹ mọ́. Ó ti di ogun Ọlọ́run.
It has become the battle for God.
Ìwé mímọ́ wípé Philip orí 3 ẹsẹ̀ 7 and 8.
And the scripture says, Philippians 3, 7 and 8.
Ó ní ṣùgbọ́n ohunkóhun tó ti já sí èrè fún mi,
Whatsoever that is profitable unto me, they are the one that count to vanity for Christ's sake.
àwọn ni mo kà sí òfo nítorí Kristi. Nítòótọ́ láì ṣe àní-àní, mo sì ka ohun gbogbo sí òfo nítorí ìtayọ ìmọ̀ Kristi Jésù Olúwa mi.
And truly, without doubting, I count everything to vanity because of the excellency of my Lord Jesus Christ.
Nítorí ẹni tí mo ti ṣòfò ohun gbogbo,
Because in whom I wasted many things,
mo sì kà wọ́n sí ìgbẹ́
them all as rubbish, that I may gain Christ.
kémi kó lè jèrè Kristi. Nígbà tó bá Senakérúbù ti fi ogun yí Júdà ká,
When King Sennacherib surrounded Judah, he sent a message to King Hezekiah that in Isaiah 36 verse 5.
ó ránṣẹ́ sí ọba Hesekiah wípé ní Isaiah 36 verse 5, Isaiah 36 verse 5, ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa o, ṣé wọ́n lè kà fún mi?
Isaiah 36 verse 5. Now listen to the word. Can they read it for me?
Ìwọ wí pé, mo ní, ṣùgbọ́n ọ̀rọ̀ ètè lásán ni wọ́n.
Ìwọ wípé mo ní.
Èmi ní ìmọ̀ àti agbára fún ogun jíjà.
My God, mà tilẹ̀ gbẹ́, my God, oh my God.
Ǹjẹ́ ta ni ìwọ tilẹ̀ gbẹ́kẹ̀lé tí ìwọ fi ń ṣọ̀tẹ̀ sí mi?
I say, sayest thou, but they are but vain words.
I say,
I have counsel and strengthened for war. Now on whom dost thou trusted that thou rebel against me?
ó ń gbọ́, ó ní ìwọ wípé mo ní ohun tó ń sọ ni pé ìwọ nípò olólùrànlọ́wọ́, ìwọ náà olólùgbèjà, ìwọ náà lálàfẹ̀yìntì.
You said you have help. You said you have fighter. You said you have the one you rely on.
Ó ní ọ̀rọ̀ ète lásán ni.
He said it's just a vanity.
Mo Jésù tó ní ìtò ọlọ́run, ó ti pọ̀ jù.
This Jesus you have is enough. He is much.
Mọ́ ẹ̀kẹ́ nìkan dẹ́rù bà ọ́, ó ti tó.
Don't allow anyone to scare you. Jesus is enough.
Wá rí pé mo kọ orin kan ní àìpẹ́ yìí.
He said, of recent I sang a song.
Ó ní mo lólúwa tó tó gbójúlé,
I have a God that is able.
mo lólùgbàlà tó lágbára, ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀, bàbá mo sinmi lé ọ.
I have a Savior that is mighty. The world nor sin will not take me away from thee. God, I rely on you.
Ọba Senakérúbù lérò wípé ọba Egypt ní Hesekiah gbẹ́kẹ̀lé.
King Sennacherib thought, King Hezekiah trusted in the king of Egypt,
He thought King Hezekiah trusted in the king of Egypt. Láì mọ̀ wípé ọba àwọn ọba ló gbẹ́kẹ̀lé.
not knowing that he relied on the King of Kings, the Lord of Lords.
Olúwa àwọn olúwa. Ẹ ní ọba Hezekiah gbẹ́kẹ̀lé.
The King Hezekiah trusted him.
Wò ó, mo fẹ́ kí o mọ̀ kankan tó dájú wípé ọ̀tá máa bá ọjà bí o tilẹ̀ tọ́ wọn.
I want you to know something that is very sure that enemy will fight you. Even if you do not fight them, they will fight, come for you.
Ẹ wọ́n máa bá ọjà. Gbọ́ ọ̀rọ̀ ìlérí àti ọ̀rọ̀ àṣírí nínú ìwé Jeremiah orí 1 ẹsẹ̀ 19.
Listen to the word of promise and a secret. In the book of Jeremiah chapter 1 verse 19.
Jeremiah 1 verse 19.
Jeremiah 1:19.
Ṣùgbọ́n wọn ó bá ọ jà, wọn kì yóò sì lè borí rẹ, nítorí èmi wà pẹ̀lú rẹ, ni Olúwa wí, láti gbà ọ́.
Wọ́n bá ọjà o, ó sì lè borí rẹ bẹ́ẹ̀ ni. Hallelujah, amen, láti gbà ọ́.
And they shall fight against thee, but they shall not prevail against thee.
For I am with thee, said the Lord, to deliver thee.
Tún gbọ́ ọ̀rọ̀ ìkìlọ̀ tí Olúwa ní kí n sọ fún ọ.
Now listen to a warning that the Lord asked me to tell you.
Ọ̀rọ̀ náà wà níwèé mímọ́.
It's in the scripture as well.
Ìwé Deuteronomy orí 3 ẹsẹ̀ 22.
Deuteronomy 3:22.
Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ló ní àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí.
Those words are for those that trusted in the Lord.
Má mi kàn, má mi kàn.
Don't be scared.
Ó ní ohun tó ju táyé lọ.
You have what is more than what the worldly heard.
Ó yá, 3:22 Deuteronomy. Èyí Olúwa ló sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin kò gbọdọ̀ bẹ̀rù wọn, nítorí pé Olúwa Ọlọ́run yín, òun ni yóò jà fún yín.
Yín òní yóò ẹ̀hẹ́ kí wá ní wàhálà.
Ye shall not fear them, for the Lord your God, he shall fight for you.
Wò ó, jẹ́ kí ọ̀rọ̀ ìwé mímọ́ wà ní ọkàn rẹ kí o lè dúró tiiri nígbà tí ọ̀tá bá gbé ríru omi dé.
Let the scripture be in your heart. For you to be strong when the enemies come to stir the water, or when the enemies arise with a battle.
Àbí ìgbà tí ọ̀tá bá gbé ogun dé. Orin Dáfídì 18 verse 30 wípé bó ṣe ti Ọlọ́run ni ọ̀nà rẹ̀ pé àti rídìí ọ̀rọ̀ Olúwa òun ní àpáta fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. Hallelujah.
As for God, his way is perfect.
Yes.
The word of the Lord is proven.
Yes.
He is a shield to all who trust in him.
Ta ló lè kọlu àpáta tí kò ní dára ẹ̀ lẹ́bi?
Who can strike a rock that will not blame his herself?
Jésù ní àpáta náà.
Jesus is the rock.
Bíbélì dẹ̀ wípé àpáta náà pípé ní iṣẹ́ rẹ̀.
And the Bible says, the rock, his work is perfect.
Ìwọ tó gbẹ́kẹ̀lé Olúwa, ó gbọ́dọ̀ bẹ̀rù.
You that you trust in the Lord, you must not be scared.
Torí náà má bẹ̀rù.
Therefore, don't be afraid.
Ó gbọ́dọ̀ ṣojo.
You must not be scared.
Ó gbọ́dọ̀ fòyà.
You must not be afraid.
Bẹ́ẹ̀ ni ó tẹ̀ gbọ́dọ̀ bẹ̀rù rárá.
Yes. You must not be coward.
Nítorí Olúwa ní àpáta rẹ̀.
Because the Lord is your rock.
Ìwọ ọmọ Ọlọ́run, má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀rù tí o gbọ́ bu omi tútù sí ọkàn rẹ̀.
You children of God, don't let the frightening word you hear make you weary.
Ìhàlẹ̀ lásán ni.
It's just
Nítorí ìwé mímọ́ wípé
a bragging. The scripture says, Psalm 22 verse 4.
orin David orí 2 ẹsẹ̀ 4, Psalm 2 ẹsẹ̀ 4, ẹni tí ó jókòó ní ọ̀run yóò rẹ́rìn-ín, Olúwa yóò yọ ṣùtì sí wọn.
Psalm 2 verse 4. He who sits in heaven shall laugh. The Lord shall hold them in derision.
Ọba Hesekiah ti gbọ́ ọ̀rọ̀ ìbẹ̀rù àti ìjayà
King Hezekiah have heard the word of scaring
tí ọba Senakérúbù rán.
that King Sennacherib sent.
Àwọn ọba kejì orí 19 ẹsẹ̀ 1.
2 King 19 verse 1.
Ó sì ṣe nígbà tí Hesekiah ọba gbọ́, ó sì fa aṣọ rẹ̀ ya, ó sì fi aṣọ ọ̀fọ̀ bo ara rẹ̀, ó sì lọ sí inú ilé Olúwa.
Jesus. Ah.
And so it was when King Hezekiah heard it, that he tore his clothes, covered himself with sackcloth, and went into the house of the Lord.
Ohun tó máa gbọ́ kò ní mú ẹ fọṣọya mọ́ra ẹ lọ́rùn.
Amen. The news you will hear will not make you tear your clothes.
O ò ní wọṣọ ọ̀fọ̀.
Amen. You will not wear a sackcloth.
Lórúkọ Jésù, èṣù ò ní fẹ́ rẹ yí lẹ̀lẹ̀.
Amen. In Jesus' name, devil will not drag your flesh on the floor.
Gbogbo ọ̀rọ̀ tọ́ta sọ ẹ̀ ìhàlẹ̀ lásán ni.
Everything your enemy is saying, they are just bragging.
Nígbà tó gbọ́ ọ̀rọ̀ yìí, Hesekiah ránṣẹ́ sí wòlíì rẹ̀.
When he heard this word, Ezekiel sent a message to his prophet.
Ó wá sọ pé ǹjẹ́ gbé àdúrà sókè fún àwọn ìyókù tí ó kù.
He said, lift up prayer for the rest.
Ìwọ tí o fẹ́ kí wòlíì gbàdúrà fún ọ, ìwọ náà gbàdúrà o.
You that you want prophet to pray for you, you too pray.
Ìwé mímọ́ wípé ọba Hesekiah ránṣẹ́ sí wòlíì rẹ̀,
The scripture says, King Hezekiah sent a message to his prophet.
gbé àdúrà sókè fún àwa tó kù.
He said, lift up a prayer unto for us.
Jẹ́ kí n bi ọ́ léèrè ìbéèrè kan.
Let me ask you one question.
Ṣé o ní wòlíì?
Do you have a prophet?
Ṣé o ní olùṣọ́àgùtàn?
Do you have a shepherd?
Pàápàá ṣé o ní òbí?
Do you even have a parent?
Tí ogun bá dé sí ọ, tàbí tí o lálàá ìbẹ̀rù, tàbí ẹnìkan lálàá sí ọ, kí ni o máa ń wí fún wòlíì rẹ pé kó ṣe fún ọ?
If battle arises against you, or you had a scary dream, or anyone had a bad dream against you, what will you tell your prophet to do for you?
Tàbí kí ni o máa ń sọ fún àwọn òbí rẹ pé kí wọ́n ṣe?
What do you always tell your parents to do for you?
Ǹjẹ́ ṣé kìí ṣe wípé o máa ń sọ fún wọn pé kí wòlíì rẹ ṣiṣẹ́ fún ọ?
Hope it is not that you want them to do the work of prophet for you.
O máa ń sọ fún àwọn màmá rẹ wípé ẹ lọ bèrè sí, ẹ lọ tójú bọlé.
Hope you do not tell your parents to go from one herbalist to another.
Wò ó ní ìtọ́ba Hesekiah, ó ránṣẹ́ sí wòlíì rẹ̀ pé gbé àdúrà sókè fún wa,
As for King Hezekiah, he sent a message to his prophet that he said, lift up the altar of prayer for us.
nítorí òun náà jẹ́ aládùúà.
Also be prayerful.
Wòlíì Àìsáyà ránṣẹ́ padà sí Hesekiah pé ní àwọn ọba kejì 19 verse 6, ó ní Àìsáyà sì wí fún wọn pé báyìí ni kí ẹ sọ fún Olúwa yín, báyìí lolúwa wí, má ṣe bẹ̀rù ọ̀rọ̀ wọn nì tí o ti gbọ́ tí àwọn ìránṣẹ́ ọba Ásírà ti sọ ọ̀rọ̀ òdì sí mi.
Prophet Isaiah sent a message back to Hezekiah that 2 Kings 19 verse 6. And Isaiah said to them, thus says, though you shall say to your master, thus says the Lord, do not be afraid of the word which you have heard, with the servant of the king of Assyria have blemished me.
Ìwọ náà má bẹ̀rù àlá tó lá, má bẹ̀rù medical report tó fẹ́ gbomijé lójú rẹ.
Don't be afraid of the dream that you dread. Don't be afraid of the medical reports that want to make you cry.
Dìde àdúrà.
Arise and pray.
Whatever the enemy has projected into your life, I come there Out now in the name of Jesus.
Amen. Ohunkóhun tí èṣù tàbí ọ̀tá lè ti gbìn sínú ayé rẹ, mo pè é jáde ní orúkọ Jésù.
Bẹ́ẹ̀ni, thank you. Ìwé mímọ́ pé ọba Ìsíkáyà fúnra rẹ̀ lọ sínú ilé Olúwa láti gbàdúrà.
The scripture says King Hezekiah himself went into the house of the Lord to pray.
Ní ìgbà tí Olúwa máa tún rán wòlíì Àìsáyà sí ọba Ìsíkáyà.
By the time the Lord will send a message to Hezekiah,
Oh, nínú ìwé Àìsáyà 37 verse 21.
in the book of Isaiah 37 verse 21, let them quickly read that.
Ẹ jẹ́ kó bá mi sáré kà yẹn. Isaiah 37 verse 21.
Isaiah 37 verse 21.
Verse 21. Yes, nígbà náà.
Nígbà náà ni Àìsáyà ọmọ Ámósì ránṣẹ́ sí Hesekiah wípé, báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, níwọ̀n bí ìwọ ti gbàdúrà sí mi ní ti Senakérúbù ọba Asiria.
Ọmọ Ámósì ránṣẹ́. Bẹ́ẹ̀ ni. Níwọ̀n bí ìwọ ti gbàdúrà sí mi ṣe ọba Asiria. Hallelujah.
Then Isaiah the son of Amos sent to Hezekiah, saying, Thus says the Lord God of Israel, because you have prayed to me against Sennacherib, king of Assyria.
Ìwọ ọmọ Ọlọ́run, ǹjẹ́ ìwọ náà ń gbàdúrà lórí ogun tí ó dìde sí ọ?
You children of God, do you also pray against the battle that rises against you?
Ǹjẹ́ ò ń gbàdúrà lórí àlá tí o ti lá?
Did you even pray against the dream that you dreamt?
Tàbí tí wọ́n lá sí ọ?
Or the one they dreamt against you?
Tàbí ṣé ò ń gbàdúrà lórí àlá búburú tẹ́nìkan fi ránṣẹ́ sí ọ?
Did you even pray against the nightmare they sent to you?
Ìgbà tí ó tún máa dẹ́rù bà ó tún wípé àlá mi máa ń ṣẹ.
By the time they even want to terrify you, they say the dream always come true.
Ṣé kìí ṣe pé o dákẹ́?
Hope you kept or did not keep quiet.
Dìde, gbàdúrà sí Ọlọ́run tí o gbẹ́kẹ̀lé.
Arise. Pray unto the God that you trust in.
Á fún ẹ ní ìṣẹ́gun.
It will give you victory.
Yé tọ́jú bọ́lé kiri.
Stop going helter skelter.
Yé ṣètò kiri.
Stop going from one house to another.
Yé di cross mọ́ra kiri.
Stop packing cross in your body.
Jésù ti tó fún ọ.
Jesus is enough for you.
Ọlọ́run tí wòlíì Àìsáyà gbàdúrà sí
The God whom Prophet Isaiah prayed unto send a message to Hezekiah that
ránṣẹ́ sí Hesekiah wípé Isaiah 37:33 to 38.
Isaiah 37, 33 to 38.
Ó ní ní ọ̀nà tí ó bá wá ní ọ̀nà kan náà yóò bá padà.
He said the same way it comes in, that's the same way it will go.
Ó ní kò sì ní wá sí ìlú yìí ní Olúwa wí.
He said, and he will not come to this city, says the Lord.
Nítorí èmi ó dáàbò bo ìlú yìí láti gbà á, nítorí èmi tìkálà mi àti nítorí ti Dáfídì ránṣẹ́ mi.
Because I will protect this city to deliver him, because I myself, and because of my servant David.
Áńgẹ́lì Olúwa sì jáde lọ, ó sì pa 900 ó lé ẹgbẹ̀ẹ́dógún ní ibùdó àwọn ará Síríà.
And the angel of the Lord went forth and killed 9 scores at the camp of the Syrians.
Nígbà tí wọ́n sì dìde lówùúrọ̀, kíyèsí gbogbo wọn jẹ́ òkú.
And when they woke up in the morning, behold, they were all dead.
Bíbélì wípé bí Senakeribu ti ń wọ ilé òrìṣà rẹ̀, níbẹ̀ ni àwọn ọmọ rẹ̀ ti fi idà pa á.
The Bible says, as Sennacherib was entering into his shrine, then they killed him with sword.
Ẹnikẹ́ni tí ó gbógun tì ọ́, tí kò fún ọ ní ìsinmi, kí ó ṣekú pa ara ẹ̀.
Whosoever that rises against you in battle, that did not give you peace, amen, kill themselves.
Gbogbo ogun tí ó yí ọ ká, iná àti àrá Olúwa kó tú wọn ká.
Every battle that surrounds you, amen, fire and thunder of the Lord scatter them.
Àwọn àlá búburú tí o ti lá, tàbí eléyìí tí wọ́n lá sí ọ, tó ń bà ọ́ lẹ́rù, kò ní ṣẹ ní orúkọ Jésù.
The bad dreams that you've dreamed, or the one they had against you, that is making you scared, amen, will not come to pass in the name of Jesus.
Jẹ́ kí wòlíì rẹ máa gbàdúrà fún ọ, kí ìwọ náà jẹ́ aládùúrà fara rẹ, nítorí àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, Olúwa ní àpáta ìgbàlà wọn.
Let your prophets be praying for you, and you also be praying for yourself. Because those that trusted in the Lord, the Lord is their rock of salvation, and they can never be moved.
Bẹ́ẹ̀ láyé wọn kò ṣe ṣí nídìí. Jálágbára nínú Olúwa nípasẹ̀ ọ̀rọ̀ àti àdúrà.
Be powerful in the Lord. Through his word and prayer.
Gbẹ́kẹ̀lé Ọlọ́run lóòótọ́, yóò sì gbà ọ́.
Trust in the Lord truly, and he will save you.
Àlàáfíà fún ọ. Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Peace be unto you. Lord, I've delivered the message you sent to me.
Gbogbo etí tó gbọ́, jẹ́ kó lè sinmi lé ọ.
Every ear that hear me, the Lord, those supporting us, Lord, bless them.
Àwọn tó ràn wá lọ́wọ́, bá mi bùkún fún wọn. Ní ọ̀sẹ̀ tó bọ̀ á pàdé, pè mí kí n gbàdúrà fún ọ.
Next week, call me so that I'll pray for you.
Torí ọ̀rọ̀ message àkókò yìí ó ní agbára. The message mi kí n send message sí ọ, kó lè bá wa pín fáwọn ẹlòmíì.
This message is so powerful, so that you can share with people.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
Peace of God will dwell with you.
Wo gbọ́ account number wa tó lè fi support wa, Zenith Bank, 1017
Listen to our account number that you can use to support Zenith Bank. 1017 44 20 18.
420 18.
Resurrection Bible Church, Zenith Bank.
Bible Church on here, Zenith Bank. Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
Peace of God will dwell with you.
Àlàáfíà.